Mo kí káàbọ̀ padà láti agbo àríyá, ibi tí èmi àti yín ta ti lọ gbé bọ́dì àti sóòlù wa. Èmi á máa sọ fún yín pé tí a bá ti dábàlà yìí, àjọ ń ṣe nítorí pé àríjọ tàbí òkòtó òun lèmi náà nílé agbára. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé, mo ti ní nǹkan méjìlá àmọ́ sínú abala ẹ̀yin náà sì rí pé a ti ṣe méjèèjì. Àkọ́kọ́ ni pé a ti fi ìdùnnú hàn sí Ọlọ́run Elédùmarè látàrí bí a ṣe fi ẹsẹ̀ rajó. Bákan náà, bí a ṣe fi ẹsẹ̀ rajó, ẹ ti rí pé a ti ṣe eré ìdárayá. Ní báyìí, abala tí mo ti ṣàlàyé ṣáájú fún yín pé a máa fi káàdì ètò fún tèmi, abala bó ṣe ń lọ, ibẹ̀ náà là já sí. Ẹ̀yìn tí mo bá ṣe máa ń ṣe é, á gbé àlejò wá, àlejò wọn bá wa sọ̀rọ̀ lórí kókó tí a bá fẹ́ pẹ̀kẹ́lù láti tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan fẹ̀yìn ara lé. Àlejò wa náà ti dé bá wa nílé agbára. Orúkọ àlejò wa lénìí, àwọn ni Reverend Rufus Ọlátúnjí, tí wọ́n jẹ́ akọ́mọlẹ́kọ̀ọ́ nínú ilé ìwé gíga tí ó wà ní ìpínlẹ̀ Ondo, nílùú Ondo ń bí, ìyún Adéyẹmí Federal University of Education. Ibẹ̀ ni a ti lọ kàn sí wọn, tí wọ́n sì ti jẹ́ òdú fẹ́yìn tẹ́ bá jẹ́ fáànù àti ẹ̀ tí ń bá wa lọ láti ọjọ́ tó pẹ́. Ẹ mọ̀ pé tí a bá ti rí olùkọ́ báyìí, ẹ̀yìn tó jọ mọ́ ẹ̀kọ́ iná làá máa bá pàdé ńbẹ̀. Èyí tí wọ́n bá sọ ọ̀rọ̀ lé lórí, tí wọ́n bá tàn mọ́lẹ̀ sí, ó ní ètò ilé tí a mọ̀ sí ètò ẹ̀kọ́ láti inú ilé tí òbí máa ń ṣe àbí alágbàtọ́, àti ètò ẹ̀kọ́ ní ilé ìwé. Ǹjọ́ jọra wọn? Ṣé nǹkan kan náà ni àbí bó gan ló ṣe rí? Ẹ bó bá ṣe yẹ ká ṣe gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá wà yànnà náà tí wọ́n tàn mọ́lẹ̀ sí, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀ tó bá mọ ojú Ògún ló máa ń pè àbínírè. Lásìkò sí ọ̀gá àgbà ní iléèwé Adéyẹmí. Wà tàn mọ́lẹ̀ sí lónìí. Ẹ káàbọ̀ sílé agbára, àlejò wa.
Ẹ káàárọ̀, bàbá Balógun.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé púpọ̀.
Ẹ wọ́n ní tó bá tó jọ 2 jọ 3.
Bẹ́ẹ̀ni, ẹ kú àti
Akínkù.
Ẹ ṣé púpọ̀.
Ọdún tuntun lórí dàbí ìgbà àkọ́kọ́ tí àwọn olólùfẹ́ wa tí wọ́n bá yín pàdé lórí afẹ́fẹ́ lọ́dún rẹ̀ nìkan ni wọ́n bí. Ẹ ṣé tí a kàn sí yín tí ẹ jẹ́.
Ẹ ṣé púpọ̀.
Àjíǹde máa jẹ́ láṣọ Ọlọ́run Elédùmarè.
Àmín, ẹ ṣé.
Ah, torí ìjọba àkókò wa tí ò fi bẹ́ẹ̀ pọ̀, ẹ jẹ́ ká wọnú kókó ọ̀rọ̀ fún tèmi. Tí a bá ní ojúṣe òbí nínú ilé, tí a lè pè ní bóyá ẹ̀kọ́ ọmọlẹ́kọ̀ọ́ láti inú ilé bọ́mọ sí ń dàgbà bọ̀, àti ẹ̀kọ́ ilé ìwé, àwọn míà ní tí bá ti kọ́ díẹ̀ nínú ilé, wọ́n lọ́ máa kọ́ yòókù ilé ìwé. Òbí mi gbọ̀nsẹ̀mọ̀ sọnù, olùkọ́ mi ò sì ní ò lẹ́kọ̀ọ́ lé. Ẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ ilé ìwé, báwo lẹ sì lè yànnà náà?
Ẹ ṣé púpọ̀, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú àṣekù ọdún. Ọdún náà tù wá lára.
Àmín.
Ah, àdúpẹ́ ta tún ní oore ọ̀fẹ́ láti wà lórí ètò lónìí. Ìbéèrè yín, ó mà dára púpọ̀. Ẹ̀kọ́ ilé àti ti ilé ẹ̀kọ́, àwọn jọra wọn. Ẹ ṣé púpọ̀. Gẹ́gẹ́ bí a ti ń sọ, ẹ rí wípé ojú méjì ní máa ń bímọ, ṣùgbọ́n igba ojú ló máa ń wo ọmọ.
Ọmọ, bẹ́ẹ̀ ni.
Ìdí nìyí tó jẹ́ pé ẹ̀kọ́ ilé ó fìdí múlẹ̀ lọ́pọ̀lọpọ̀, títorí wípé òbí á kọ́ ọmọ ní àwọn ẹ̀kọ́ èyí tó bá àwùjọ mu, èyí tí àwùjọ fọwọ́ sí. Inú ilé la ti máa ń kọ́ ọmọ. Àwọn tó tún jẹ́ àgbààgbà nínú ilé ládùúgbò, eléyìí tó bá kù tí òbí ò bá kọ́ ọmọ, àwọn náà á fi tiwọn sí i. Tìtorí èyí, àwọn ọmọ láti ilé, wọn á ti ní ẹ̀kọ́ bí a ti ń hùwà láwùjọ, bí a ti ń ṣolótìítọ́, bí a ti ń jẹ́ ẹni tí máa ń tẹra mọ́ṣẹ́ ẹni, àti àwọn ìwà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. We call them moral teachings. Wọ́n á ti kọ́ wọn láti ilé. Ṣùgbọ́n ẹ̀kọ́ ilé ìwé ó yàtọ̀, tìtorí wípé ohun tí ilé ìwé wà fún ni wípé ẹ̀kọ́ tá a bá kọ́ níbẹ̀, à ń kọ́ láti lè yanjú ìṣòro pàtàkì kan láwùjọ. Ṣóyè yín, olóòtú?
Àgbọ́yé.
Ẹ̀kọ́ tá a bá kọ́ ọmọ nílé ìwé, ẹ̀kọ́ tí a fi ń yanjú ìṣòro láwùjọ ni.
Ó dojúkọ ìṣòro láwùjọ ni.
A ò kì í kọ́mọ nílé ìwé bí a ti ń hùwà. Ilé la ti máa, àwọn Yorùbá ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ ni, Yorùbá sọ bẹ́ẹ̀.
Inú ilé la ti ń kọ́mọ bí a ti ń hu ìwà.
Ìwà ọmọlúwàbí.
Ìwà ọmọlúwàbí. Ṣùgbọ́n nílé ìwé, à ń kọ́ àwọn ọmọ bí a ti ń yanjú àwọn ìṣòro láwùjọ. We teach, ẹ má bínú, olóòtú.
Ó lọ, ó lọ, ó lọ, àti lórí ètò mọ́ sọ.
We teach children or students on how to solve problems in the society. So kì í ṣe pé ọmọ lọ sílé ìwé, ó yẹ ká kọ́ bí a ti ń tẹríba, ó yẹ ká kọ́ bí a ti ń bọ̀wọ̀ fún àwọn ẹni tó juni lọ, ó yẹ ká kọ́ bí a ti ń hùwà òtítọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe iṣẹ́ ilé ìwé nìyẹn. Ó tiẹ̀ jẹ́ wípé nílé ìwé a máa fẹnu kàn án irú àwọn ìwà tí mò ń sọ tí à ń kọ́ nílé yìí, a tún wá sọ nípele nípele bí Àwọn ìwà yìí ṣe dára sí láwùjọ àti àwọn àwùjọ. Ṣe pé àwùjọ wa yàtọ̀ síra wọn? Irú àwùjọ ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí àwùjọ ilẹ̀ Ìgbò, ó yàtọ̀ sí ti Haúsá. Nílẹ̀ Yorùbá, ọmọkùnrin á dọ̀bálẹ̀, á kí àwọn òbí ẹ̀, ọmọbìnrin á kúnlẹ̀. Ṣùgbọ́n nílẹ̀ Ìgbò kò rí bẹ́ẹ̀, nílẹ̀ Haúsá kò rí bẹ́ẹ̀. So nílé ìwé, àwa jẹ́ kán mọ̀ wípé tọ̀ ìta kọ́ yín nílé o, tẹ́ bá dé àwùjọ mìíràn o, bí wọ́n ṣe ń ṣe nìyí. Àwa lọ fi àfikún èyí tí wọ́n kọ́ ní ilé yẹn, àwa fi kún nílé ìwé. Ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì jùlọ ni pé ẹ̀kọ́ ilé yẹn òun ló dúró gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún gbogbo ẹ̀kọ́.
Àlejò wa, ìdí tí a ṣe ní kí ẹ bá wa tanná sí ọ̀rọ̀ yìí tí ẹ ti ń tanná sí ni pé púpọ̀ láyé òde òní tí wọ́n ń jẹ́ òbí làwọn gan ò lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀ gbà pé a lè kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ láì bá wí. Ọ̀pọ̀ gbà pé a gbọ́dọ̀ bá ọmọ wí kó tó lè lẹ́kọ̀ọ́. Ẹ mọ́ sì gbàgbé pé tá a bá fẹ́ bá ọmọ wí, ọ̀nà tá a fi ń bá ọmọ wí pọ̀. Nígbà tí wọ́n ń tọ̀ wá, ojú náà fi ń bá wa wí. Tán bá ti ṣẹ́jú sí ọ, tán bá ti kí wọ́n má sọ̀rọ̀, ó ti gbà báwí láti ibi. Ṣùgbọ́n láyé òde òní, bá ṣe ń bá ọmọ wí yàtọ̀. Ẹlòmíì ìgbájú ìgbámú, ẹlòmíì pàǹkẹ́rẹ́, ẹlòmíì ọ̀rọ̀ sísọ, even èpè. Kí lẹ̀yin rò láàrin ìbáwí àti ìkọ́mọlẹ́kọ̀ọ́? Só jọra wọn àbí ó yàtọ̀?
Méjèèjì náà ló lọ. Kò sí bí a ṣe lè fẹ́ mú kí ayé ọmọ dára tí a ò ní bá wí. Ẹ má bínú, màá lọ sínú Bíbélì. Bí sọ pé ọmọ tí a bá tẹ̀ bá wí pàápàá, ṣùgbọ́n tó ṣe ń warùn kí yóò parun Lójijì lójijì ní Bíbélì fi sí.
ó ṣe tán àti parun.
So ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ bá ọmọ wí. Bíbélì náà ló tẹ̀ tún sọ wípé àyà ọmọdé ni wèrè dì sí, pàṣán la sì máa fi mú kúrò ńbẹ̀. So ó túmọ̀ sí pé kò sí bá ṣe lè bọ́mọ wí láì jẹ́ wípé a discipline ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ mọ níwọ̀nba. Ká ìbáwí yẹn ó pín sóríṣiríṣi ọ̀nà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ká fojú bọ́mọ wí, ká fi ara bọ́mọ wí, ká sọ̀rọ̀ fọmọ. Ṣùgbọ́n eléyìí tí mo takò nínú ẹ̀ pọ́nbélé òun ní èpè. Lápá ibi tí mo ti wá, a máa ń fi èpè bọ́mọ wí dáadáa, ṣùgbọ́n lẹ́yìn nígbà tá a wá ń dàgbà rí pé èpè máa ń gba eré dànù lọ́wọ́ èèyàn ni. So a dẹ̀ ti ń disabuse kúrò lọ́kàn àwọn èèyàn wípé wọn kì í fi èpè bá ọmọ wí, èpè máa ń ba ayé ọmọ jẹ́ ni. Ṣùgbọ́n pẹ̀lú àwọn òbí wa ní tí wọ́n dàgbà mọ́, bí wọ́n ti kọ́ wọn, òun náà làwọn náà fi ń so ló fi dàbẹ́ ni pé àwọn náà tí wọ́n wò wípé ah, bí ayé ṣe yí, ó ti yí kúrò ní ti ayé àtijọ́, pé tẹ́ bá ṣe pé màmá mọ́mí mi, ẹ má ṣe pé fún mi o, dáàdì mi, ẹ má ṣe pé fún mi o. Inú á tún bí àwọn òbí yẹn torí pé ọmọ yẹn tún ti jáde tàbí ó ti gbọ́ wípé èpè ò dáa. So oríṣiríṣi àwọn a lè fi bọ́mọ wí, ṣùgbọ́n ilé tó ṣe pàtàkì ni wípé kí ni ìdí tí a fi ń bá ọmọ wí? Ǹjẹ́ a jẹ́ kọ́ ọmọ mọ ìdí tí a fi ń bá wí? Tí ọmọ bá hùwà ìbàjẹ́, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tẹ́ fẹ́ nà lẹ́gba, kẹ́ ẹ tó nà lẹ́gba, bóyá ó jalè, mú ọwọ́ ẹ̀ wá, màá fún ẹ lẹ́gba 6. Ẹgba 6 tí mo fẹ́ fún ẹ yìí, ìtumọ̀ ẹ̀ ni pé lọ́jọ́ míì yín tó lọ mú yìí o ò gbọ́dọ̀ mú, wàá lè máa rántí wípé ọjọ́ tí mo mú wọ́n nà mí. Á jẹ́ kó kọ́ ẹ̀kọ́ kí kan ṣe ká nà án, ká ṣépè fún, ká kíkì ẹ̀, ká ṣe ọmọ yẹn ò ní kọ́ nǹkan kan, ó sì lè jingiri nínú ìwà ìbàjẹ́ yẹn tá a bá múra, tìtorí pé a kàn ń bá wí ni, a ò kọ́ lẹ́kọ̀ọ́. So ìbáwí àti ẹ̀kọ́ méjèèjì ló gbọ́dọ̀ máa lọ papọ̀.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ nínú ọ̀rọ̀ ṣáájú yín, ẹ sọ wípé ẹ̀kọ́ ilé òun ni ìpìlẹ̀ ẹ̀kọ́ eléyìí tí ẹ̀kọ́ ilé ìwé ń gùn lé. Bí a bá wo ọ̀làjú tó wà lóde báyìí, ṣé ẹ nígbàgbọ́ pé ìkan ń ṣe ìdíwọ́ fún kejì? Tí ẹ bá sì gbàgbọ́ bẹ́ẹ̀, èwo ló ń ṣe ìdíwọ́ fúnra wọn?
Mo gbàgbọ́ pé ìkan ṣe ìdíwọ́ fún ìkejì pẹ̀lú àwọn ìrírí díẹ̀ tí mo ní. Gẹ́gẹ́ mo ṣe sọ, nígbà tí ẹ̀kọ́ ilé tó bá jẹ́ ìpìlẹ̀, ṣe pé tí ìpìlẹ̀ ò bá ti dára,
Wọ́n ní àmúkùn ẹrù ẹ wọ́.
Ẹ ó ní òkè náà ń wò, ẹ wo ìsàlẹ̀. Bíbélì pàápàá tún sọ pé ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Tó túmọ̀ sí pé tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí ní tẹ́ gbé lórí ìpìlẹ̀, á dàwó ni tí ìpìlẹ̀ yẹn ò bá ti dáa. Ìdí nìyẹn tẹ́ ẹ rí ẹlòmíì tá kàwé kàwé kàwé, tá gba oyè professor, Oyè tó ga jù ní ìwé kíkà nìyẹn. Lọ́gán lọ́sàn-án gangan, á sì já wálẹ̀, á dẹni yẹpẹrẹ, títorí pé ìpìlẹ̀ ẹ̀kọ́ ilé kò sí láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ó ní ẹ̀kọ́ ti ilé ìwé, ó lè jẹ́ kó tètè Gòkè.
gòkè.
Ṣùgbọ́n tí ẹ̀kọ́ ilé ìwé máa mú èèyàn gòkè, ṣùgbọ́n ohun tó máa mú kéèyàn dúró lókè òun ni ẹ̀kọ́ ilé. So tí ẹ̀kọ́ ilé ò bá ti sí níbẹ̀, so gẹ́gẹ́ bí ìbéèrè yín, tí ẹ̀kọ́ ilé ò bá ti sí, á ṣe ìdíwọ́ fún ti Ilé ìwé, tìtorí wípé irú ọmọ ilé ìwé bẹ́ẹ̀ kò ní mọ̀ wá wù, á máa tàpá sí àwọn tó jù lọ nílé ìwé, kò ní mọ bí a ti ń kóra ẹni níjàánu láàárín àwọn ẹlẹgbẹ́ ẹ̀, kò ní mọ bí a ti ń bọ̀wọ̀ fún àwọn olùkọ́ nílé ìwé.
ilé ìwé.
Tí olùkọ́ bá sì ti ń wò ó pé ọmọ yìí kò lẹ́kọ̀ọ́ ilé, á bẹ̀rẹ̀ sí ní wàhálà, á máa ní wàhálà, á máa ní ìjákulẹ̀, tìtorí wípé ẹ̀kọ́ ilé tí ò sí yẹn kò ní jẹ́ kó lè hùwà tó bá àwùjọ mu. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ̀kọ́ ilé ó lè ṣe ìdíwọ́ fún ẹ̀kọ́ ilé ìwé tí ẹ̀kọ́ ilé ò bá yanrantí.
Ǹjẹ́ tí a bá rí bí àwùjọ ṣe ń lọ lónìí, tí a bá ṣe àgbéyẹ̀wò rẹ̀ fínífíní, tí a sì wo àwọn ìwà tí àwọn ọ̀dọ́ àti ọ̀pọ̀lọpọ̀ òbí ń hù lóde lónìí, ta la máa dá lẹ́bi rẹ̀? Ṣé òbí àwọn ọmọ bẹ́ẹ̀ ni, àbí àìkápá ìwà ìbàjẹ́ látọwọ́ àwọn agbófinró, tàbí àìsí ètò ìjẹniníyà lábẹ́ òfin bó ti tọ́ bó ti yẹ?
Ẹ ṣé púpọ̀. Bàbá Balógun béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan, tí n bá lè rántí, tó ń sọ̀rọ̀ nípa kí ni ohun tó fà á pàápàá tó jẹ́ wípé àwọn ìwà tí à ń rí láyé òde òní tí ò fi gbogbo ara
bójúmu.
Bójúmu tó. Gẹ́gẹ́ bí òwe tí wọ́n pa, amúkùn ẹrù ẹ wọ́, òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Àwọn òbí tí ò lẹ́kọ̀ọ́ lé, tó náà sì bímọ sílẹ̀, tó fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ lé, wọ́n ní ohun tá a bá ní a lè fi fún ni. What you don't have, you cannot give. Ẹ̀kọ́ tó ní, bó ló ṣe fẹ́ fi kọ́ ọmọ tó bí sílẹ̀? Kò ṣeé ṣe. Tá bá wo lára ní àwùjọ wa lónìí, a rí i pé ẹ̀kọ́ ilé tí ó ti dàwó, ẹ̀kọ́ ilé ti wó lulẹ̀ ní àwùjọ tiwa.
Kí ló ṣokùnfà rẹ̀?
Gẹ́gẹ́ bí ìbéèrè yín, tó ṣokùnfà ẹ̀, ó pín sọ́nà méjì mẹ́ta. Ìkíní, òṣì. Òṣì, ilé táwọn olóyìnbó ń pè ní poverty, àìríjẹ tó, àìrímu tó. Ó yẹ kí òbí, yálà ọkọ tàbí aya, kó jí láàárọ̀, kó ṣe oúnjẹ fáwọn ọmọ kí wọ́n jẹ. Eléyìí tá gbálẹ̀ nú wọn kó lọ gbálẹ̀, eléyìí tá fọ abọ́ kó fọ abọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú òbí yẹn, nígbà tó bá jí, kété tó jí, ó kẹrẹ̀, ó jáde, ó lọ sí ibi iṣẹ́, kò bójútó àwọn ọmọ, kò ṣe oúnjẹ fún wọn, ó lè pín owó lé wọn lọ́wọ́ tán bá délé ìwé kan ra nǹkan jẹ. Irú ọmọ bẹ́ẹ̀ tí ò lẹ́kọ̀ọ́ bí a ti ń jí láti sáré ṣiṣẹ́ ilé, irú ọmọ bẹ́ẹ̀ tó jẹ́ pé oúnjẹ tó yẹ kó sè nílé, nípa ṣíṣe àwọn kan bẹ́ẹ̀ lọmọ náà àmọ́ wọ́n ṣe ń ṣe oúnjẹ nígbà tó bá dàgbà, ṣùgbọ́n tí ò lè ṣe. A rí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n tó 20 ọdún, ọdún 25 tí wọ́n lè dá oúnjẹ sè, tí wọ́n lè dá ọbẹ̀ sè, torí pé Indomie, fast food, wọ́n ti ṣe pápápá, wọ́n ti jẹ. Tí ò sí ẹ̀kọ́ bẹ́ẹ̀, a rí wípé nígbà tí àwọn ọmọ yẹn bá dàgbà, àwọn náà máa ṣìwàwù láwùjọ.
Ìṣìwàhù yìí kò mọ ní àìní ẹ̀kọ́ ilé nìkan, kódà ní ilé ìwé, àwọn ìhùwàsí àwọn olùkọ́ àti ìṣesí àwọn adarí nílé ẹ̀kọ́ gíga tó sọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ di nǹkan òwò, Ṣé léyìí gan-an ṣé kò ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ ti iléèwé láàyè ara ẹ̀?
Bímbọ́ Ògúngbè, ká tó lọ sí ilé ìwé, mo fẹ́ ká sáré palẹ̀ sí ilé mọ́.
Ó dáa. Ó ṣeun.
Ẹ jẹ́ ká fi eléyìí ṣe ìlọ níbi tinú ilé. Lọ́pọ̀lọpọ̀ àwọn òbí láyé ìsìn torí ṣẹ́gi ọ̀là fún wọn ń kọ́ ọmọ wọn, ṣùgbọ́n bọ́n ṣe ń kọ́ wọn yàtọ̀ sí bí wọ́n ṣe ń kọ́ wa láyé ìjọ́un.
Láyé àtijọ́.
Tá a bá ní ká gbé méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, bí wọ́n ṣe ń kọ́ wa láyé ìjọ́un àti bí wọ́n ṣe ń kọ́ àwọn Gen Z ní ìsìn.
Láyé òde òní.
Ẹgbẹ́ láyé ìsìn, tọ́mọ bá ń sunkún, wọ́n ti gbé géèmù lé lọ́wọ́ máa gbà. Ewu lẹ́wọ̀ pé ó dọ́gba, ewu ló ń gbé wọn jù?
Ah, méjèèjì ló dó lórí ìwọ̀n kan náà o. Kò sí lè ta lè sọ pé ó dára ju ìkan lọ. Lóòótọ́, láti àtijọ́, bí a ti ń tọ́mọ, bí a ti ń kọ́mọ nílé, ó dàbẹ́ ni pé ó le díẹ̀, torí èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó lágbára púpọ̀. Ó pẹ́ jù aago 4 àti jí. Tó bá jẹ́ ìgbà tí ìrè oko ń jáde, a kọ́kọ́ jí fẹsẹ̀ rìn lọ sóko bíi 15 miles ká tó lọ school ni o. A lọ forí ru iṣu, ru ìgbàdo, èrè oko wálé.
Èrè oko.
Tàbá sì ti dé aago 6, 6:30, a ti padà sílé. Pápápá a ti wẹ̀, ó di Ilé ìwé nìyẹn.
Ilé ìwé.
A sì gbọ́dọ̀ late. Tí aago 7 bá ti lù pé àwọn olùkọ́ ti wà lójú ọ̀nà, ò tó bẹ́ẹ̀. Tó ń bá dẹ̀ nẹ́ nílé ìwé, ò tó bẹ́ẹ̀ kó wá fẹjọ́ sùn nílé, wàá tún jẹ̀yà sí nílé. Ẹ wo irú ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Àgbékalẹ̀.
Ẹ ìjà ọmọ tí mo bí báyìí, mi ò lè sọ pé kó tẹ̀lé rẹ́rù débi tí màá sọ pé ó gbọ́dọ̀ jí lọ sóko kó tí ṣẹ̀ wá lọ sílé ìwé. So ó lè dàbẹ́ni wípé ó nira díẹ̀, ṣùgbọ́n ó dára lọ́pọ̀lọpọ̀, títorí pé number one, kò ní jẹ́ kọ́mọdé kí àwọn ọmọ ó ya ọ̀lẹ. Á jẹ́ kí wọ́n mọ tí wọ́n ń ṣe. Ibikíbi tí wọ́n bá dé lórílẹ̀‐èdè ayé yìí, wọ́n á rí wípé ọmọ gidi ni wọ́n. Ṣé ẹ̀sìn wá rí ẹ̀kọ́ ayé òde òní náà, ìgbà ń yí. Wọ́n ní ìgbà lónígbà ń lò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá ṣe lọ la ṣe ń sọ̀kò ẹ̀.
So àwọn ọmọ tá à ń bí náà láyé òde òní, ẹ má jà gbàgbé o, à ń bí wọn sínú ẹ̀rọ ayélujára ni o. Láyé ìgbà tiwa, kò sí ẹ̀rọ ayélujára o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Títí tí dìgbà tí mo fi kàwé ládìyẹmí, kò sí àgbéléwọ́. Ṣùgbọ́n àwọn tá à ń bí, ọmọ mi báyìí kò tí ì ju 15 years. Ibi tí mi ò lè wọ̀ nínú fóònù mi, á wọ ọbẹ̀.
lórí fóònù.
Òun gan ló tún kọ́ mi pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tí mo ní. Òun látún sọ pé, "Daddy, báyìí báyìí." Màá wá bẹ bóò ló ṣe ṣe, tìtorí pé a bí sínú ẹ̀. So tá a bá wá fẹ́ bá irú ọmọ bẹ́ẹ̀ wí, àbí tá a bá fẹ́ kọ́, a rí wípé ọ̀nà tá a máa fi kọ́ ó mọ yàtọ̀ sí ìṣe tí wọ́n ṣe kọ́ mi. Á jẹ́ kán mọ̀ wípé tó o bá ti hùwà ìbàjẹ́, orí àwọn ẹlẹgbẹ́ tí wọ́n ń tẹ̀síwájú, orí àwòkọ́ṣe ẹni báyìí, á fi àwọn àwòkọ́ṣe tó dára, á máa fi hàn pé tó o bá ti hùwà ìbàjẹ́, o ò lè dé bí, o ò lè dé ìpele tẹ́ni dé, o ò lè gòkè bí ẹni ṣe gòkè. Á máa fi ọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀. Ó yàtọ̀ sí à ó ṣe dáadáa, gbà gbà gbà, ká máa lagi mọ́yàn lórí ní gbogbo ìgbà, bí ṣe tí wọ́n ṣe là mọ́ wa lórí nígbà tí àwa ń dàgbà sókè. So méjèèjì ló dára. Bí àwọn mi ṣe jẹ́ àwọn ọmọ tá a bí sínú ẹ̀rọ ayélujára tó, mo náà wọ́n o, ṣùgbọ́n kì í ṣe bí bàbá mi ṣe nà mí. Tó bá jẹ́ bí bàbá mi ṣe nà mí ni, Olúwa yà pa ọmọ.
Lẹ́yìn ṣe ń nà.
Ìdí nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ rí wípé òṣùwọ̀n àwọn méjèèjì kò ga jura wọn lọ.
Ẹ ṣe ká wá lọ sínú ilé ìwé níbi ìbéèrè Bímbọ́.
Mo ní nínú àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ tó ń lọ lọ́wọ́ nínú iléèwé, tá a bá wo bí àwọn olùkọ́ àti àwọn tó ń ṣètò ẹ̀kọ́ nínú ilé ẹ̀kọ́ gíga, pàápàá ní gbogbo ilé ẹ̀kọ́, bí wọ́n ṣe sọ àwọn akẹ́kọ̀ọ́ di nǹkan òwò ṣíṣe, ǹjẹ́ eléyìí gan ò ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó ṣe àkóbá fún un bẹ́ẹ̀, kò sí bá a ṣe lè sọ ẹ. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé òṣì tó wà láwùjọ wa, ó mú ó di oríṣiríṣi ẹrù lọ́wọ́. Ara ẹrù tó dì lọ́wọ́ náà ni ìwà ìbàjẹ́ láàárín àwọn olùkọ́. Nígbà tí èèyàn bá ti tí ò bá ti rí jẹ tó, tí ò rí mu tó, á máa dọ́gbọ́n sí i lóríṣiríṣi ọ̀nà.
So ìdí yẹn tó fi jẹ́ wípé bó tẹ̀ jẹ́ pé lóòótọ́ là ń gbowó oṣù, ṣùgbọ́n irú owó oṣù wo là ń gbà? So ńgbà tí a ní ètò kan láìpẹ́ bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, arákùnrin wa kan tó wá láti South Africa, a ní kó wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní àwọn abala kan nínú ẹ̀kọ́ wa fún wa. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, ó ní tí a bá kọ́kọ́ gba olùkọ́ sínú iléèwé gíga ní orílẹ̀-èdè tóun ti wá, laptop tá a fi ń ṣiṣẹ́, yàrá ìkàwé ọlọ́yẹ́, ọ́fíìsì àwọn lẹ́ṣọ̀rà tí ó ṣe
Tó múnádóko dáadáa.
Ó ní gbogbo ẹ̀ gbọ́dọ̀ pé kí wọ́n tó gbarú èèyàn bẹ́ẹ̀ sọ́fíìsì. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n ń bí, wọ́n lè gbà ẹ́ sí yẹ́ pàápàá kan sọ pé kò sì mọ́ jókòó sábẹ́ igi náà
Kó máa gbafẹ́rẹ́.
Títí dìgbà tí wọ́n rí àga àti ohun tí wàá fi ṣiṣẹ́. Dẹ̀ẹ́n tá a bá tún wá wo owó tí à ń gbà lóṣù, a rí wípé kò tó nǹkan tá a bá ní ká wò pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wa ní orílẹ̀-èdè mìíràn. So tá a bá wá wo àwọn kùdìẹ̀kudiẹ wọ̀nyí, a sì fẹ́ tọ́jú ilé, a fẹ́ tọ́jú àwọn tí a lè sọ wípé dependent, àwọn tí wọ́n ń wojú wa, yàtọ̀ fọ́mọ táwa fúnra wa bí àtìyàwó, àwọn kan tún ń wojú wa.
Àyẹn lẹ́gbọ̀n lábúrò.
Alẹ́gbọ̀n alábúrò. Ibi iṣẹ́ pàápàá, a gbọ́dọ̀ kọ̀wé, ó sì níye tá a gbọ́dọ̀ ná lórí ìwé lọ́dún ká tó lè tẹ̀síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká tó ṣe gbogbo eléyìí pẹ̀lú owó tá à ń gbà, ẹ rí wípé tí èèyàn bá jẹ́ ẹni tó ní ẹ̀mí Ọlọ́run, tó sì ní tó ní ìtẹ́lọ́rùn, a rí wípé kò sí bí ó ṣe ní ṣìwàwò gẹ́gẹ́ bí olùkọ́ nílé ìwé ga. So nídìí eléyìí.
Nígbà tí Bímbọ́ ti lọ sọ́dọ̀ ẹ̀yin tí ẹ jẹ́ olùkọ́, ẹ jẹ́ kí èmi lọ sọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ pẹ̀lú bí a ṣe ń sọ̀rọ̀ ètò ẹ̀kọ́. A rí i pé ọmọ mi, a ti rí i pé ó ti lẹ́kọ̀ọ́ lé níwọ̀nba, ṣùgbọ́n ti rí iléèwé gíga gẹ́gẹ́ bí ààyè láti ṣe tó wù ú, gẹ́gẹ́ bí ààyè láti dọ́gbọ́n sí Ààyè òmìnira láti dá dúró.
ààyè òmìnira.
Ǹjẹ́ ilé ẹ̀kọ́, ǹjẹ́ àgbékalẹ̀ kan wà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ láti máa tọ́ wọn sójú ọ̀nà?
Tí a bá kọ́kọ́ gba àwọn ọmọ ilé ìwé, tá a bá kọ́kọ́ gbà wọ́n
Tán ṣẹ̀ wọlé.
A máa pè nǹkan kan ní orientation. Orientation, odidi ọ̀sẹ̀ kan la máa fi ń ṣe é, tó túmọ̀ sí wípé ibi tẹ́ ẹ wá yìí o, ó yàtọ̀ síbi tẹ́ ẹ ti ń bọ̀ o. Àwọn àgbékalẹ̀, àwọn àgbékalẹ̀, àwọn àgbékalẹ̀ bá ṣe ń ṣe nìyí o, á tún mú wọn rìn kiri Ibi tó yẹ kó yà sí, ibi tó yẹ kó yà sí, ní tá à ń ṣe níbi tá.
gbogbo inú ọgbà.
So nípa bẹ́ẹ̀, àwa máa ń lérò wípé ó yẹ kí ọmọ lè mọ bí a ti ń hùwà tí a bá dé ilé ìwé, ṣùgbọ́n ó ṣèyàn láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, nígbà tó bá sọ wípé ẹ wá fúnrú ìlanilọ́yẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní wá. So ibi tí àwọn kùdẹ̀kudẹ wọ̀nyí ti máa ń yọ lẹ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ẹ̀yin ará ilé, Reverend Ọlátúnjí Rufus òní ẹ̀ tí ń bá pàdé, tí wọ́n ti ń là wá lọ́yẹ̀ tàn mọ́lẹ̀ sí ètò ẹ̀kọ́ ilé àti ètò ẹ̀kọ́ iléèwé, pàápàá jùlọ ìwà ọmọlúàbí tó wà nù méjèèjì. Ẹ já máa fi ìbéèrè lè ṣe ìlọ lákòókò yìí níbi tójú làdé gbogbo alamọ bí sẹ́ńtúrì tá à ń lọ yìí bó ṣe wà. Kí lẹ lérò pé ó yẹ kí àwọn òbí ó máa ṣe láti inú ilé kún ìtí wọ́n ti ń ṣe? Àwọn olùkọ́ iléèwé, kí ló yẹ kí wọ́n tó fi kún ìsapá wọn láti lè jẹ́ kí ọjọ́ iwájú ọ̀la kó dáa fáwọn ọ̀dọ́?
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n sọ báyìí wípé àwọn òbí ayé òde òní, kí wọ́n gbìyànjú láti tún ara wọn kọ́, láti tún ara wọn kọ́.
Ní ètò ẹ̀kọ́ àbí ní ìwà ọmọlúwàbí?
Wọ́n ti ní ìwà ọmọlúwàbí o láwọn tó nínú wọn, ṣùgbọ́n kán tún tún ara wọn kọ́ láti lè bá òde òní mu, torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyé òde òní ó yàtọ̀ sí ayé àtijọ́. So òbí tó ń bímọ, ó gbọ́dọ̀ mọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ kó tó lè kọ́ ọmọ tó bí. Ìyẹn ìkíní. Àwọn olùkọ́ wa, àwọn náà gbọ́dọ̀ gbìyànjú láti rí wípé bó ti wù kí àwùjọ burú tó, kí wọ́n ní ìtẹ́lọ́rùn, kí wọ́n ní ìtẹ́lọ́rùn. Tí ìtẹ́lọ́rùn bá ti wà, á rí wípé èèyàn ò ní tọwọ́ bọ̀ ohun tí ò yẹ kó tọwọ́ bọ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Yára ní ẹ̀rí pé kó dùn kó pọ̀ kó pẹ́ ènìyàn yẹ kí a máa pe ètò yìí, torí pé ẹ̀yin náà ẹ̀ ń gbádùn ẹ̀, bébí náà ṣe ń gbádùn ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀, torí ẹ̀ la ṣe mú ẹni tó mojú ògún, pàápàá jùlọ ẹni tó jẹ́ olùkọ́, tó tún wá jẹ́ ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rí i pé wọ́n ti bọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run láti inú Bíbélì, wọ́n yọ sí wa láti inú ọ̀rọ̀ ìjọmọlúàbí, wọ́n bá wa sọ gẹ́gẹ́ bí olùkọ́, wọ́n sọ gẹ́gẹ́ bí òbí, Wọ́n tún mú àpẹẹrẹ lóríṣiríṣi wá, tó túmọ̀ sí pé tí ẹ bá ti ń bá wa lọ láti òwúrọ̀, ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló ti sodo sínú kókó tàgbọ́ fẹ̀yìn ara lé fún tèmi. Torí ìjọba àkókò ni ó wù wá ká máa jẹ ẹran tó pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fọ̀nà fún ni ò jẹ́ ilé agbára wọn ti ń ṣẹ́wọ́ sí mi, wọ́n ti fẹ́ ṣẹ́wọ́ gan pa lọ́lọ́ ní Dubai kó ṣàánú mi. Ṣùgbọ́n wọn pẹ́ gbádùn àlejò, pàápàá jùlọ mọ̀ pé ẹ ti kẹ́kọ̀ọ́ nínú tí wọ́n bá wa sọ. Àwọn olùkọ́, ẹ jẹ́ kí a ní ìtẹ́lọ́rùn. Àwa tá a jẹ́ òbí, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ mẹ́ẹ̀kọ́ ká lè máa mú wọn ní báyé bá ṣe ń yí ni ká máa báyé yí. Ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa nígbà tí a mọ̀ pé ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ wọn, èyí tí ó bá ìlànà ọmọlúwàbí, pàápàá jùlọ tí ó mú wa déwájú Ọlọ́run ní ẹni tó mọ́ àti ọmọlúwàbí. Ẹ jẹ́ ká dúpẹ́ torí Yorùbá bọ̀ wọ́n ní yìnyín kẹ́ni lè ṣe. Ẹ ṣé àlejò àti ẹ̀dá àpòmọ́ ajínigbé ara máa jẹ́ láṣẹ lọ. Ẹ̀yin ará ilé ẹ̀, torí ìjọba àkókò, orúkọ mi ò yí padà, mọ̀ pé àtijọ́ kẹ́kọ̀ọ́ lónìí. Lọ́la ní kẹ́ẹ̀tún pàdé mi tí a tún jọ máa kẹ́kọ̀ọ́ pẹ̀lú kókó mi tá a tún gbé wá fún yín àti àlejò ọ̀tún tẹ́tùn máa bá pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Ṣùgbọ́n títí ọ̀la ọ̀hún, orúkọ mi yí padà, Balógun Tajudeen Aládé ni mò ń jẹ́. Èmi lọ́mọ ẹlẹ́dẹ̀ mọ̀pọ̀ àrògùn níbi tá a ti ń jí lálá ọ̀sán tá a ti fojoojúmọ́ dàbí ẹgbẹ́. Tẹ́ bá tó kì mí lọ rẹ̀ sàpé dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ọmọ bọ́ọ̀lù òkùnkùn ní yamọ̀dé lára ìyẹn náà tó ń lọ ẹ̀pẹ̀ mi bá ló tẹ́ẹ̀kì omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà dèmi mò tó ń jẹ́ bẹ́ẹ̀. Títí ọ̀la tí màá bá yín pàdé, èmi á máa sọ fún yín pé ẹ máa mú mi, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nínú ẹ̀yà ara wa, ṣùgbọ́n ẹ má jẹ́ mi ìwọ̀n tún wọ̀n sí ní kẹ́ ẹ jẹ́ ká fi ṣe. Títí ọ̀la ọ̀hún, inú ayọ̀ tí mo fẹ́ fi yín sí ní kí n tó ti bá yín pàdé. Ó dàbọ̀.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa nílé tẹ́ ti bá wa gbétò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò àti ìṣẹ́jú tí àlejò wa ti bá wa lò. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tọ́ ọmọ rẹ kó lè bá a fún ọ ní ìsinmi. Bẹ́ẹ̀ ni, ẹ tọ́ ọmọ yín o, torí iṣẹ́ tí Ọlọ́run gbé lé gbogbo òbí lọ́wọ́ nìyẹn. Níbí látún ti máa gé pété lónìí lórí ètò yìí. Nígbà tí yóò bá fi di ọ̀la tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbèyí náà ló ń kí yín pé ẹ ṣeun, ẹ kú ìbánigbétò, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bákan náà etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di. Àjíǹde ara máa jẹ́, pàápàá jùlọ ètò ṣe kókó jù tẹ́mi mọ̀ pé èmi àti yín la ní ìlò rẹ̀ ní owó ibi tí a ti ń láǹfààní láti ẹ̀rọ owó láti fi ṣe fújà láti máa pàdé lójoojúmọ́. Bóyá ìyẹn ra dátà, ẹ bá wa pàdé níkànnì ti YouTube, abẹ́yìn ṣe subscribe sórí ti ìkànnì ti StarTime àbí ti Free to Hear, àbùdí ntolókun, àbùdí ntọ́lọ́ṣà, ọ̀gbọ̀n ibi tá a ti ń rówó àpò etí àpò wa báyìí yóò máa dọ̀tí ní dọ́rọ́ àmọ́ rówó mú láṣẹ Ọlọ́run Elédùmarè. Títí ọ̀la tá wa máa pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire, níkànnì bàbá ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ṣe àfojúsùn ayé tó rẹwà. Èmi àti yín àní di olóde ara wa, àtúnrí ní ayé Olódùmarè tí Ọlọ́run ọba kọ àtúnrí kò ní kọ àtúnrí èmi àti yín náà. Títí ọ̀la ọ̀hún, ẹ̀yáṣẹ́ o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Ọkọ mi.